Lateef Adédìméjì, kí ló wáá dé tíwọ́ àtaya rẹ̀ sì ń parọ́ fún wa? Ǹjẹ́ wàá rò wípé nǹkan wà wà tí ẹ rò wípé Ọlọ́run ọba yìí kò lè ṣe mọ́ ni? Alábòòsí tí kò ní ìgbàgbọ́ nínú Ọlọ́run mọ́ rárá, ó ní yóò máa fi ẹ̀dá ṣe yẹ̀yẹ́ nígbà tí ẹ̀dá bá wà ní àsìkò tí ń wojú tó sì ń dúró de Ọlọ́run ọba. Gbogbo wa ti gbàgbé wípé láàrin ká dijú ká sì là báyìí, ọba Elédùà ọmọ lè dìde. Tọ́ mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní wàràǹṣeṣà o. Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò, ìyẹn Sẹ́ríkì Ìyálájẹ ti gbogbo ilẹ̀ Ìjẹ̀bú lọ́wọ́lọ́wọ́. Arábìnrin yìí ń kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ nínú mansion tuntun, ilé tuntun, ilé àwòsífìlà eléyìí tára arẹwà ọmọbìnrin kó sí. Ẹ̀yin èèyàn wa, ẹ guess ẹni tó kọ́kọ́ lọ kí nínú ilé náà. Á gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Èyí ni ohun tó sì tún ṣẹlẹ̀ níbi òde Ṣẹ́gilọ́lá, ìyá wa tó ṣe movie premiere lánàá gbàrà tí Madam Péjú Ògúnmọ́lá balẹ̀ pẹ̀pẹ̀ síbi movie premiere ọ̀hún. Ẹ jẹ́ á gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o. Sẹ́yìn náà ti gbóhùn èyí tí wọ́n sì tún kí actress Ṣọlá Ṣóbọ̀wálé lọ́tún lọ́sì fún tọ́ orí ayélujára tí ń kọlura wọn o. Ẹ fìdílé nǹkan, ẹ̀jẹ̀ àjọ jẹ́ mùkúnnù ròyìn eléyìí tá a tún kó wá lópin ọ̀sẹ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Lórí ọ̀rọ̀ àgbà òṣèré lẹ́wàní, ìyẹn actress Ṣọlá Ṣóbọ̀wálé, gbogbo wa la mọ̀ ọmọbìnrin yìí gẹ́gẹ́ bí akínkanjú ọmọbìnrin àtọmọbìnrin tó já sí wípé ipa tán bá fi kó nínú eré, ó di dandan kó múra sà bí òògùn ni. Gbogbo wa la wo King of Boys, tá a dẹ̀ mọ̀ bí actress Ṣọlá Ṣóbọ̀wálé ṣe kó ipa gidi tó ní agbára ń bẹ̀. Tó ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀, àwọn Afẹ́nifẹ́re pátápátá ni wọ́n ti ń kí ọmọbìnrin yìí lọ́tùn lósì o. Bẹ́ẹ̀ ni wọ́n ń kí kú oríire bí ọmọ rẹ̀ obìnrin bó ṣe ń lọ ilé ọkọ. Gbogbo àwọn èèyàn ló ní ọmọbìnrin yìí gbìyànjú o láti tọ́ àwọn ọmọ rẹ̀ débi wípé yóò sì fà wọ́n lé ọkọ lọ́wọ́. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jólólùfẹ́ actress Ṣọlá Ṣóbọ̀wálé, gbogbo bí ẹ bá wà, ẹ jẹ́ ká mọ̀ lábẹ́ ìkànnì yìí, ẹ̀yin abala rẹ̀ sí wa pé congratulations o, Màmá Ṣóbọ̀wálé, ìyẹn Ṣọlá Ṣóbọ̀wálé, pẹ̀tọ̀ ẹ gbìyànjú tẹ́ ẹ tiẹ̀ lọ́mọ tẹ́ ẹ tọ́ dé irú ìpele yìí láti fà lé ọkọ lọ́wọ́. Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń worú ayọ̀ báyìí fáwọn ọmọ yín náà, láṣẹ Èdùmàrè kò ní jẹ́ ẹ̀yìn tìyín náà o, wọn ò ní ṣerú ohun ayọ̀ báyìí lẹ́yìn tìyín náà láṣẹ Èdùmàrè. Lórí ọ̀rọ̀ Màmá Péjú Ògúnmọ́lá, gbogbo wa la mọ̀ pé lọ́jọ́ tàná ìní ìyá Ṣẹ́gilọ́lá lòun náà ṣe movie premiere tiẹ̀, tí gbogbo àwọn òṣèré wa pátápátá tí gbogbo wọn sì kúnlẹ̀ bàbì níbi bẹ́ẹ̀ o. Ìdùnnú àtayọ̀ ṣubú lura wọn nígbà tí ìyá Ṣẹ́gilọ́lá náà gbé movie rẹ̀ lọ sinimá o. Para tí Màmá Péjú Ògúnmọ́lá sì balẹ̀ pẹ̀pẹ̀ níbi òde yìí, tinú tayọ̀ ìní òun àti ìyá Ṣẹ́gilọ́lá mọ̀ fẹ́ pàdé ara wọn, wọ́n dì mọ́ra wọn ní gbàgì pẹ̀lú aṣọ tó dáa tí ìyá Péjú Ògúnmọ́lá mú sára. Gbogbo àwọn tó jẹ́ òṣèré pátápátá, gbogbo wọn wọ́n ń wárí fún ìyá yìí tí wọ́n sì ń kí ìyá yìí ní mẹ́sàn-án mẹ́wàá ni. Inú ìyá Péjú Ògúnmọ́lá dùn. Ṣe mọ̀ wípé kò sígbà tí ìyá Péjú Ògúnmọ́lá bá àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ ṣe nǹkan ayọ̀ báyìí, tinú dùn tayọ̀tayọ̀ tí gbogbo agbára rẹ̀ ló máa fi ń bá wọn yí ayọ̀. Ọ̀pọ̀lọpọ̀ inú àwọn fans ọmọbìnrin yìí dùn, ìyá Péjú Ògúnmọ́lá, pé ah, ìyá Péjú Ògúnmọ́lá, lágbára Ọlọ́run, ẹ̀mí tẹ̀yìn náà ògùn, a fẹ́ rí sinimá tẹ̀yìn náà, a fẹ́ kẹ́ ẹ gbé wá sí sinimá. Fíìmù tẹ̀yìn náà fọwọ́ ara yín kọ, tẹ́ ẹ produce, tẹ́ ẹ direct, a fẹ́ kẹ́yìn náà gbé wá sí sinimá. Tinú wa ó sì dùn láti jọ kọ́mọ lùbọ́ papọ̀ láti jọ gbé jáde.
Tọ́ èyí làwọn èèyàn sì tún sọ nípa ọmọbìnrin Ìyá Péjú Ògúnmọ́lá, actress wa lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a ní ká mú wá sétí ìgbẹ́yìn olólùfẹ́ tiwa náà pé ṣé ẹ gbọ́ pé wọ́n ní kí ìyá náà lọ ṣe fíìmù, kó lọ produce kó náà sì gbé wá sí sinimá. Yọ̀rọ̀ Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò, sẹ́ríkì gbogbo Ẹ̀gbáland pátápátá lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo wa la mọ̀ wípé kò sígbà tọmọbìnrin yìí ò gbé nǹkan kalẹ̀ tàbí tí ó dán nǹkan wò lórí ìkànnì IG rẹ̀ táwọn èèyàn ò kí ń bò bí ìtàkùn. Ṣe é sì rántí wípé gbogbo ìgbà tó máa ń gbàwòrán rẹ̀ gan-an sórí ìkànnì rẹ̀, gbogbo ìgbà tí ò tí ì jẹ́ sẹ́ríkì tó máa ń gbàwòrán rẹ̀ sórí ìkànnì, ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ máa ń bi léèrè wípé kí láṣìírí ẹwà rẹ̀ gan-an, Emmanuela, kí là ń lò? Ọlọ́run dá ọ pé kódà ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ máa ń ṣe yẹ̀yẹ́ nígbà náà lọ́hùn tí wọ́n bá ráwọn tí ò rẹwà tọmọbìnrin pé ìwọ tó ò bá rẹwà tó ọmọbìnrin Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò yìí, àwọn áńgẹ́lì tó ń ṣe IT lọ́wọ́ àwọn ni wọ́n dáwọ́ sórí Emmanuela. Ọlọ́run ọba gangan ló fi ọwọ́ rẹ̀ mọ Emmanuela, torí pé ní kíni, ó farabalẹ̀, ó mọ́ specially fún bá mi Wàsíù Àyìndé, ìyẹn K1 The Ultimate ni. Tọ́ arí lórí ìkànnì ọmọbìnrin yìí bó ṣe ń kí àwọn olólùfẹ́ rẹ̀ mẹ́sàn-án mẹ́wàá, tó sì ń kí gbogbo àwọn tiẹ̀ pátápátá kú oṣù tuntun. Ní Manuela bá bọ́lẹ̀ nínú mansion rẹ̀, ẹ̀wò ńlẹ̀ ń wò lójú móhùnmáwòrán ẹ̀, ọ bọ́lẹ̀ nínú mansion rẹ̀ gẹ́gẹ́ bí sẹ́ríkì ìyálájẹ gbogbo Ẹ̀gbá land. Làwọn èèyàn bá máa ń kí lọ́tùn lósì pé Emmanuela, ṣé bá mi Wàsíù Àyìndé ti wá wá kí yín báyìí? Emmanuela bú sẹ́rìn. Ọ̀pọ̀lọpọ̀ lóhùn pé ìjẹ́ bá mi Wàsíù Àyìndé sì lè lọ kí báyìí? Tọ́ àwọn ọmọ rẹ̀ lárí tán kúnlé rẹ̀ bàbí tán sì wá kí wọ́n wá bá a yayọ̀ papọ̀ pẹ̀lú ilé mansion eléyìí tí Emmanuela, ìyẹn sẹ́ríkì ìyálájẹ gbogbo Ẹ̀gbá land, ṣí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń kí ọmọbìnrin náà kú oríire pé lẹ́nu ìgbà tí oyèdórí tí gbogbo ẹ̀ ń ṣe rọ̀sọ̀mọ̀ papọ̀ yìí, àwọn nǹkan ayọ̀ lóríṣiríṣi lọ́lọ́kan ọ̀jọ̀kan ni ló ń ṣubú lura wọn fún ọmọbìnrin yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń kí Emmanuela, ìyẹn sẹ́ríkì ilẹ̀ Ìjẹ̀bú pátápátá lọ́wọ́lọ́wọ́ báyìí pé congratulations. Tọ́ ẹ̀yin tẹ́ bá jólólùfẹ́ arábìnrin ìyẹn Manuela Ẹlẹ́bà Yẹ́lò, ẹ jẹ́ ká mọ̀ lábẹ́ comment section, ìyẹn lábala rẹ̀ wí sí ẹ kí kú oríire, bẹ́ẹ̀ ni kẹ́ kí congratulations. Báwọn èèyàn ṣe ń kí lọ́tún lọ́sì la ní ká tètè mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà pé sẹ́yìn náà ti gbọ́ ohun èyí tí ọmọbìnrin tó ń dánwò bó ṣe ń kí àwọn olólùfẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ kú oṣù tuntun. Lórí ọ̀rọ̀ Lateef Adédìméjì àti Mobímpé, tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ wọn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ti kọ́kọ́ lọ sórí ìkànnì yìí, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa tẹ congratulation, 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 congratulation. Ayọ̀ abara pínpín. Kódà kò sẹ́ni tó mọ̀ wípé iṣẹ́ Olódùmarè, iṣẹ́ tó bá tọwọ́ Ọlọ́run ọba wá, àjùlọ ni fún gbogbo ẹ̀dá pátápátá. Lẹ́yìn gbogbo èpè, ọ̀rọ̀ oríṣiríṣi, ìfipá yẹ̀yẹ́ tí wọ́n fi Mobímpé ṣe, Ọlọ́run ti panu gbogbo àwọn ẹlẹ́gàn pátápátá mọ́ pẹ̀lú ìbẹ̀ta fún ọmọbìnrin yìí. Eléyìí ju ọgbọ́n ẹ̀dá lọ, ó ju òye ẹ̀dá lọ. Gbogbo wa la mọ̀ wípé kò sí ohun tí Ọlọ́run bá ṣe, kò sẹ́dá kan tí ò ní mọ̀ wípé ọwọ́ Ọlọ́run lélẹ́yìí. Lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tí wọ́n sọ̀rọ̀ gbáǹkọ́gbì sí ọmọbìnrin yìí, Ọlọ́run panu ẹlẹ́gàn mọ́, ó panu gbogbo àwọn tí ń yẹ̀yẹ́ ọmọbìnrin yìí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti gbọ́ tí wọ́n ti pe Mobímpé ní àgàn, ọ̀pọ̀lọpọ̀ pè ní akọ ọ̀bẹ́pẹ. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń sọ wípé kó jẹ́ kí Lateef Adédìméjì kó fẹ́ lòmíì le, kó má sọ Lateef Adédìméjì dàgàn alẹ́. Ọ̀rọ̀ bọ́ nígbà tí ìròyìn bọ́ sórí ayélujára láwòrán yìí gangan ni Lateef Adédìméjì ló fi ọwọ́ ara rẹ̀ gbé sórí ìkànnì rẹ̀ wípé ohun tóun ti ń bò látọdún yìí, ohun tóun ti fi pamọ́ lọ́jọ́ tó ti pẹ́, òun rèé o. Ìbẹ́ẹ̀ta mẹ́ta, ọmọkùnrin làǹtìlanti mẹ́ta, kí lèèyàn kí ni tó ń wá mọ́ kí ni? Ọlọ́run ọba mọ̀ tóbi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lateef Adédìméjì, ẹ bá wọn yọ bí àwọn òṣèré yìí ṣe welcome ìbẹ́ẹ̀ta ọkùnrin mẹ́ta làǹtìlanti. Kódà Gbogbo inú àwọn òṣèré pátápátá ń dùn lọ́wọ́. Kò sí àwọn òṣèré táwọn náà fẹ́ràn kan ayọ̀, tí wọ́n fẹ́ràn kan oríire pátápátá. Lateef Adédìméjì pé àti mọ́ bíi pé bí ìbẹ̀ta, gbogbo wọn tí ń bá wọn yọ̀. Àwọn bíi Ọdúnládé Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, Emmanuela gan kí wọn. Ah, kí lẹ̀ ń sọ yìí? Wàsíù Àyìndé gan kí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tó ń popular lórílẹ̀‐èdè tó ń mọ irú làkọjá táwọn òṣèré yìí ti là kọjá pẹ̀lú oríṣiríṣi ẹnu, oríṣiríṣi àwísí, àsọsí pẹ̀lú àwọn òṣèré yìí, gbogbo wọn pátá ni wọ́n ti wá bọ́ta báyìí. Ah, kódà ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti bú àwọn òṣèré yìí gan lórí ìkànnì wọn, gbogbo wọn pátápátá wọn kọ congratulation. Láàrin one hour pátápátá, a sì rí 19,000 comment lórí ìkànnì Lateef Adédìméjì. Ẹ̀rí pọ́lọ́wọ́n ọba tóbi, ẹgbọ́ lọ́n tóbi, ẹgbọ́ lọ́n tóbi, àlẹ́ ẹgbọ́ lọ́n tóbi. Kódà ariwo ayọ̀ ló sọ nílé Lateef lọ́wọ́lọ́wọ́ báyìí o, táwọn èèyàn sì ti ń fi oríṣiríṣi apẹ wọ́n fi ń gbé nǹkan kaná nílé Lateef. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ̀yin gan mọ̀ wípé Ọlọ́run ọba ló ṣèyí, èèyàn kọ́ o, ipá èèyàn ká. Ah, arábìnrin òṣèré ilẹ̀ wa, ìyẹn Bíọ́lá Adébáyọ̀, tinúdùn tinúdùn, tayọ̀tayọ̀ ló fi ń ké pé, ah, Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o, ìwọ ló tóbi tó báyìí. Èyí lásìrè tó ń jà rìnrìn lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ ta ní ká tètè mú wá sétí ìgbẹ́yìn olólùfẹ́ wa pé ṣé ẹ gbọ́, ayọ̀, ìdùnnú, oríire ti ṣubú lu ìdílé Lateef Adédìméjì. Bí ìbẹ́ẹ̀ta wọ̀ lẹ́ẹ̀kan náà, ọkùnrin mẹ́ta ni, no shaking. Adúpẹ́ tẹ̀ ń bá wa gbọ́ ìròyìn yìí. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin olólùfẹ́ wa. Ojú tí yín náà ò ní fọ́ o, etí yín ò ní di. Bẹ́ẹ̀ ni àsìkò tẹ́ ń filẹ̀ láti gbọ́ ìròyìn yìí, ẹ mọ̀ sí nǹkan ayọ̀. Ẹ bá wa tẹ̀lé kan yẹn jọ, tẹ́ ẹ bá ti tẹ̀lé kan yẹn. Ẹ ṣé púpọ̀ fún wákàtí yín. Adúpẹ́ o, ẹ kú ìkàlẹ̀.